Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo wò lórí YouTube ni. Tọkọ-tìyàwó, ọkọ yẹn ló gbé ẹjọ́ ìyàwó ẹ̀ wá sí orí popular talk show kan ní Ìbàdàn. So woman yẹn, òun nìkan lọkọ ẹ̀ fẹ́. But nísìnyí, ó wá lé ọkọ ẹ̀ kúrò nínú ilé. Ó lọ́kọ òun ò lè bá wọn gbé. So ẹni tó wá ń dájọ́ yẹn wá ní man yẹn ò bá ti fẹ́ ìyàwó méjì, pé tó bá jẹ́ pé ó fẹ́ ìyàwó méjì, nǹkan tó ń ṣẹlẹ̀ sí i kò ní ṣẹlẹ̀ sí i. Mo ní ó lè má ṣẹlẹ̀ sí i, ó dẹ̀ tún lè ṣẹlẹ̀ sí i. Orí bíbẹ́ kọ́ ló òògùn orí fífọ́ nígbà míì. Sometimes ẹni tó fẹ́ ìyàwó méjì, ó sún ìyà ẹ̀ síwájú ni, kì í ṣe gbogbo ìgbà o. Because pé o fẹ́ ìyàwó méjì ò sọ pé kí àwọn méjèèjì má abandon ẹ ní old age ẹ. Ó depend ló bá ṣe tọ́jú àwọn méjèèjì. Then obìnrin pé ká pé méjì kò dénú. A lot of times tí àwọn ọkùnrin bá fẹ́ ìyàwó lé ìyàwó wọn, ìyálé wọn, wọn ò ń fi ọ̀rọ̀ ṣeré ara wọn wò. Then religion nígbà míì ó máa yẹ kí a lot of men kó get away with murder pé ọkùnrin lè fẹ́ Muslim, àwọn Mùsùlùmí, ọkùnrin lè fẹ́ ìyàwó mẹ́rin, but ìyàwó mẹ́rin wọ́n ní ó ní láti ṣe déédéé pẹ̀lú mẹ́rẹ̀ẹ̀rin. Kò sí bí ọkùnrin lè ṣe déédéé pẹ̀lú ìyàwó méjì, ká bá sọ pé ìyàwó mẹ́rin. So mo máa ní kí n sọ̀rọ̀ pé advice tí man yẹn sọ somehow may be right, but a lot of times is wrong. Because ẹni tí wọ́n fẹ́ ìyàwó lé, ó lè jẹ́ òun ló máa tọ́jú ẹ, ó dẹ̀ lè jẹ́ òun kọ́ ló máa tọ́jú ẹ. Torí pé o fẹ́ ìyàwó kejì, ó lè tọ́jú ẹ, ó dẹ̀ lè má tọ́jú ẹ. Ó depend bó bá ṣe ṣe sí wọn. Ẹlòmíì ó ń sún ìyà ẹ̀ síwájú ni pẹ̀lú ìyàwó méjì. Because kò sí bó ṣe lè ṣe déédéé láàárín obìnrin méjì. O ò lè pín rẹ sí méjì. Even o lè máa pín oorun sùn pé okay, Monday to Wednesday or Monday to Thursday màá wà pẹ̀lú kan, Thursday to Sunday màá wà pẹ̀lú kan. But Monday to Thursday tó fi wà pẹ̀lú kan yóò máa miss ẹ, ó máa miss absence ẹ, àwọn ọmọ ẹ máa miss ẹ. O ò lè ṣe déédéé. Irọ́ ni gbogbo yẹn. So the only thing tẹ́mi kàn máa sọ ni pé Ọlọ́run má jẹ́ kí èèyàn fẹ́ ọ̀dájú ìyàwó àbọ̀ ọ̀dájú ọkọ. But ọkùnrin, a lot of times, ẹ bá tọ́jú ìyàwó yín, ẹ̀ ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Ìyàwó yẹn á tọ́jú yín. Then àwọn ọmọ yẹn, wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń ṣe fún ìyá wọn. Ó bá fẹ́ ìyàwó 20, obìnrin nígbà míì, a lot of time obìnrin ló lọ́mọ. Àwọn ọmọ yẹn, wọ́n ń ṣọ́ bí o ṣe ń ṣe sí ìyá wọn. Are you a responsible father? Are you a responsible husband? Because wọ́n pé a lot of us, including obìnrin, tó wọ́n pé a lè wo ọjọ́ ọ̀la wa ni a ṣe dáadáa. But torí pé a ní agbára láti wo ọjọ́ ọ̀la wa, but ó yẹ kí a ní làákàyè láti tọ́jú òní wa kí ọ̀la wa kó lè dáa. O ò lè máa fi ìyà jẹ ìyàwó ẹ kó wá di pé ó wá darúgbó, ó wá, Ọlọ́run má jẹ́ kí àìsàn bíi stroke kó creep in, kó wá rò pé ó máa jókòó tì ẹ́. A lot of times Christianity is not stupidity. Tó bá tọ́jú ìyàwó ẹ, whether she's a Christian or a Muslim, a lot of times obìnrin yẹn máa rántí. Àwọn obìnrin a máa ń rántí nǹkan tọ́kọ wa ṣe fún wa. A lè máa sọ̀rọ̀ ká máa wò ó. But opportunity bá yọ, a máa retaliate nígbà míì, kì í ṣe gbogbo ìgbà. A lot of people will retaliate. Christianity bí ṣe sọ kò sọ pé kí èèyàn wá stupid. So ẹni ọkùnrin, I'm not going to encourage you. Nǹkan tó bá tí agbára ẹ bá ká ni kò fẹ́. Tí agbára ẹ bá ká méjì tó bá wù ẹ́ kò fẹ́. But I'm not going to suggest to anybody tí mo mọ̀ tó jẹ́ bí mi, tó jẹ́ ọ̀rẹ́ mi, pé kó fẹ́ ìyàwó méjì. Ẹlòmíì ìyà tó máa jẹ ní ayé ẹ̀, òun ló ń lọ níwájú ńbẹ̀ yẹn, because àwọn méjèèjì lè abandon ẹ. They can and they might ní sometimes. Kì í ṣe gbogbo ìgbà, but ó lè dájú ẹ. Bí ọkùnrin míì máa fẹ́ ìyàwó méjì náà, pẹ̀lú ẹ̀ náà kò ní tọ́jú àwọn méjèèjì, ìta ló máa lọ máa tọ́jú. So kó wá rò pé tó bá dàgbà tí o bá need wọn máa wà bẹ́ẹ̀ fún ẹ. No, nǹkan tí agbára èèyàn bá ká, òun ni kó fẹ́. Religion kò sọ pé kó fẹ́ ìyàwó mẹ́rin tó bá ní agbára ẹ̀ ni, tó bá lè ṣe déédéé pẹ̀lú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, and it's highly impossible kí ọkùnrin kan kó lè ṣe déédéé. Ó tiẹ̀ tí ì ṣe déédéé pẹ̀lú ìyàwó kan.
Ọlọ́run máa mú gbogbo wa. I don't think that's a very good advice, but nǹkan tí mo kàn mọ̀ ni pé àwa ìyá, a ní agbára lórí àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká lo agbára yẹn láti kọ ẹ̀yìn àwọn ọmọ wa sí ọkọ wa. Tí àwọn ọkọ wa tó bá ń tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kó tọ́jú àwọn ọmọ yẹn, ẹ kó tọ́jú bàbá wọn. Ẹ má kọ ẹ̀yìn àwọn ọmọ yín sí ọkọ yín, because ẹ̀yin náà ní ọmọkùnrin. Ẹ fẹ́ kí ìyàwó ẹ̀ kó kẹ̀yìn ọmọ yín náà sẹ́yìn náà. Gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí òun la máa ká. A dẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Ìyẹn ò kí ń ṣe pé èpè ní fẹ́lòmíì tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa. But tí iṣẹ́ ọwọ́ ẹ bá dáa, tó bá ṣe àdúrà fún ẹ pé ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ, ó máa ṣàmín ni, ó tún máa gbé tó ẹ̀mí. Ó máa ń gbé tó ẹ̀mí. Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní, torí ọ̀la ni. Tó bá lówó ìyàwó méjì, ìyàwó kan ẹ rọra máa manage ẹ̀, and she will be there for you. Kò ní dájú ẹ. Because a lot of men are now by themselves because wọn ò rí obìnrin àbí ọmọ as very important. They are very, very important o. Kẹ́ lọ wo nursing home sí, àwọn ọkùnrin kún bẹ́ẹ̀ ni, kò wọ́n ò réèyàn wò wọ́n. Ẹlòmíì, depression ló máa pa, kì í ṣe disease tó bá lọ síbẹ̀ yẹn ló máa pa, depression ni, loneliness ló máa pa níbi tó wà. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ọkùnrin tó ń tọ́jú ìyàwó kì í ṣọ̀dẹ̀ o. Àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ma fi ṣe yẹ̀yẹ́. Tó bá jẹ́ pé ẹ lọ wo ọjọ́ iwájú ẹ̀ ní, ẹ rí pé ó máa gbádùn ju ẹ̀yin tẹ abandon àwọn ọmọ yín àti ìyàwó yín lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ẹni tó tọ́jú ìyàwó kì í ṣọ̀dẹ̀. Ó ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Ó ń pọnmi sílẹ̀ di ọjọ́ iwájú ẹ̀, kí ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kó lè dúró tì ní ọjọ́ ogbó ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.